Láti lè mú ìdókòwò ilẹ̀ yóò wà níbàámu pẹ̀lú ayé òde òní àti ìṣètò ọgbọ́n àtinúdá, ìjọba àpapọ̀ ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ẹ̀rọ. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti gbé àwọn ohun amáyédẹrùn dọ́dọ̀ àwọn ẹlẹ́sìn nípìnlẹ̀ Ògùn. Ẹ̀ka alẹ́ ẹ̀gbá tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n mú ìdókòwò ilẹ̀ yìí ó wà níbàámu pẹ̀lú ayé òde òní àti ìṣètò ọgbọ́n àtinúdá. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, níbi ìfilọ́lẹ̀ yìí ni ó ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ tó ní àjọṣe ìjọba àpapọ̀ ni àti akẹgbẹ́ wọn ní àwọn ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n sì mú fi mú ìdókòwò níbàámu pẹ̀lú ayé òde òní àti ìṣètò ọgbọ́n àtinúdá ó lẹ́sẹ̀ nílẹ̀ tá sì dúró digbí. Akọ̀ròyìn wa Abdulrahman Jibrila ni oníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ọ̀rọ̀ kan ni ó sọ wípé bí èèyàn bá kùnà láti pèrò, ó dájú ṣáká wípé onítọ̀hún ó gbèrò láti kùnà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí fún orílẹ̀-èdè àbí ìpínlẹ̀ láti gbèrò dáradára fún àwọn ará ìlú wọn lórí dátà tí wọ́n nílò. Ṣùgbọ́n ìbéèrè náà ni wípé ṣé orílẹ̀-èdè Nàìjíríà náà ní ìpìlẹ̀ àkójọ fáyẹ̀wò tó péye láti jẹ́ lílò fún ètò orílẹ̀-èdè, àti wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ṣé ìjọba ní subnational utilize fún ètò tó tọ́? Àwọn ìbéèrè yìí ni akọ̀ròyìn wa Ọlájídé Bello ó kójọ papọ̀ sínú ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ara ohun ìgbìyànjú tí wọ́n ní lọ́kàn láti dín wàhálà ọrọ̀ ajé kù, èyí ní àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé láti dojúkọ ìpèníjà ọrọ̀ ajé lórí àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti pín àwọn palliative, ìyẹn amáyédẹrùn, sí àwọn ibùdó ẹ̀sìn káàkiri jákèjádò ìpínlẹ̀ náà, lẹ́yìn tó sì tún ṣèlérí àwọn ọ̀nà àbáyọ mìíràn fún àwọn olùgbé ìpínlẹ̀ rẹ̀ láti dín ìṣẹ́, òṣì àti ìyà kù. Akọ̀ròyìn wa Yẹmi Dalímọ̀ jábọ̀ ìròyìn wípé àwọn ìjọ Ọlọ́run ti ṣe ẹlẹ́sìn káàkiri ẹkùn mẹ́rin tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti jàǹfààní àwọn ètò yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti fi ń dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé orílẹ̀-èdè yìí ń tẹ̀síwájú nínú ìṣàkóso tó sì ti ń gba ìbọ̀wọ̀ àti àpọ́nlé tó yẹ kí wọ́n fún un padà nínú àjọṣepọ̀ àwọn orílẹ̀-èdè pẹ̀lú bí àtúntò ètò ọrọ̀ ajé ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ̀sùn kan Binance Holding Limited tó sì ti gbé e lọ sílé ẹjọ́ gíga àpapọ̀ tó fìkàlẹ̀ sólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá, pẹ̀lú àwọn aláṣẹ rẹ̀ méjèèjì, ìyẹn Tigran Gambaryan àti Nadeem Anjarwalla. Akọ̀ròyìn wa Austin Anyebe jábọ̀ ìròyìn wípé títí di àsìkò yìí wọn kò lè bẹ̀bẹ̀ wọn nítorí ẹjọ́ tí wọ́n gbé ò lẹ́sẹ̀ nílẹ̀ léyìí tí wọ́n fún olùjẹ́jọ́ àkọ́kọ́ pẹ̀lú ẹ̀sùn. Ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá yányányán ní ilẹ̀ Nàìjíríà ní dandan gbọ̀n ni a ó máa tẹ̀síwájú láti máa dènà àwọn ìwà ọ̀daràn, ṣíṣe ìdíwọ́ fún àwọn oníwà ìbàjẹ́ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ṣe ohun tí kò bófin mu, léyìí tí ọwọ́ pálábá àwọn kọlọ̀rọ̀sí ọ̀daràn wọn wọ ṣọ̀lọ̀ òfin. Eléyìí ni àwọn ìpinnu tuntun níbi ìpàdé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà fún kọ́tà kejì tọdún 2024 lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Francis Fom lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Níbi ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.